Alẹ́ ẹ̀kọ́ tòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Láti fún àwọn akẹ́kọ̀ọ́ ní ìmọ̀ kíkún nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, àwọn ọmọ ilé ẹ̀kọ́ Gloria Group of Schools ṣe àbẹ̀wò ráńpẹ́ sí ilé iṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Zainab Ọ̀pẹ́níyì jábọ̀ ìròyìn wípé àbẹ̀wò náà ní láti fún àwọn ọmọ náà ní ìrírí mánigbàgbé àti ìtọ́sọ́nà fún àwọn tó bá fẹ́ mú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọjọ́ iwájú wọn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Láti ní ìmọ̀ kíkún nípa ìlò àti bí ètò ṣe ń lọ ní ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, àwọn ọmọ ilé ẹ̀kọ́ Gloria Group of Schools ṣe àbẹ̀wò sí ilé-iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde aláràgbàyídá fún ìmọ̀ nípa ìgbóhùnsáfẹ́fẹ́. Nínú ìrìnàjò náà, olùṣàkóso ilé-iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Gbádéyan, ṣàlàyé bí ètò náà ṣe ń lọ fún àwọn akẹ́kọ̀ọ́ náà. Àwọn òṣìṣẹ́ ìmọ̀ ẹ̀rọ tún fi bí ètò ṣe ń lọ ní ìyàrá ìṣàkóso àti ìyàrá iṣẹ́ han àwọn akẹ́kọ̀ọ́ náà. Wọ́n tún fi ìyàrá ìròyìn han àwọn akẹ́kọ̀ọ́ náà láti mọ̀ nípa bí wọ́n ṣe ń kó ìròyìn jọ. Inú àwọn akẹ́kọ̀ọ́ náà dùn láti sọ ìrírí wọn. Ọ̀kan lára olùkọ́ tó tẹ̀lé wọn wá, arábìnrin Ṣógbọ́lá Adébísí, sọ pàtàkì ìmọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́, ó sì rọ àwọn òbí láti má fi irú ìmọ̀ báyìí dun àwọn ọmọ wọn. Lákòótán, gbogbo wọn gbà pé àbẹ̀wò náà yóò jẹ́ mánigbàgbé láyé àwọn akẹ́kọ̀ọ́ náà, tí yóò sì jẹ́ ìwúrí àti ìgbìyànjú fún akẹ́kọ̀ọ́ tó bá fẹ́ yan iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ láàyò ní ọjọ́ iwájú.
Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa ti kéde ní Ọjọ́bọ̀ ọjọ́ 27 oṣù kẹfà ọdún yìí ni àwọn ìgbìmọ̀ kẹwàá ilé ìgbìmọ̀ aṣojúṣòfin yóò wọlé padà sí ẹnu iṣẹ́ fún apá kejì. Agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin yìí, Akin Rótìmí, nínú àtẹ̀jáde kan ń sọ pé ètò ìbẹ̀rẹ̀ fún ọ̀sẹ̀ yóò bẹ̀rẹ̀ ní Ọjọ́rú títí di ọjọ́ Ẹtì, ìyẹn ọjọ́ 3 sí ọjọ́ 5 nínú oṣù keje ọdún 2024. Ètò yìí wà láti mú ìgbéga bá ìfọwọ́sowọ́pọ̀ àwọn ará ìlú nípa ìlú nínú ìlànà òfin àti ìṣàkóso. Ààrẹ Bọ́lá Tinubu ni yóò jẹ́ àlejò pàtàkì fún ètò náà, tí wọ́n sì rọ ará ìlú láti kópa nínú rẹ̀. Ilé náà sún ìjókòó síwájú ní ọjọ́ 11 oṣù kẹfà láti fún àwọn ọmọ ilé ní àǹfààní láti lọ ṣe àjọyọ̀ ọdún iléyá pẹ̀lú àwọn ẹbí wọn. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa ti kéde ikú ọ̀gá àgbà fún iléeṣẹ́ aṣọ́bodè orílẹ̀-èdè Nàìjíríà níbi àpéjọ àtìlẹ̀kùnmọ́rí ṣe ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. Agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣòfin Akin Rótìmí fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan pé òṣìṣẹ́ náà ní àwọn ìṣòro àìlera òjijì lásìkò tí àpéjọ náà ń lọ lọ́wọ́lọ́wọ́ ní nǹkan bíi agogo 1 ọ̀sán òní. Ó sọ pé pẹ̀lú ìgbìyànjú láti kápá ìṣẹ̀lẹ̀ náà, òṣìṣẹ́ náà padà dákẹ́ sí ilé ìwòsàn nínú ọgbà àwọn aṣòfin. Wá fi kún pé àwọn yóò bo orúkọ olóògbé náà láṣìírí láti bu iyì fún àwọn ẹbí rẹ̀. Wọ́n sì tún bá ẹbí, ará àtọ̀rẹ́, alábàágbé àti alábàáṣiṣẹ́pọ̀ olóògbé náà kẹ́dùn. Bí ìdánwò ìwé ẹ̀rí ìpìlẹ̀, ìyẹn Basic Education Certificate Examination BECE, ṣe ń bọ̀ wá sí òpin, àwọn aláṣẹ ilé-iṣẹ́ àjọ tó ń mójútó ètò ẹ̀kọ́ ti ń ṣe àbẹ̀wò lọ sí àwọn ilé ìwé. Olùdarí àjọ náà, Nimat Abdulrahman, sọ pé èyí ni láti rí i dájú pé wọ́n ń tẹ̀lé òfin láti dẹ́kun ìwà àìṣedéédé tí í ṣe ohun tí kò bófin mu nínú ìdánwò. Lẹ́yìn oṣù 6 tí gómìnà tẹ́lẹ̀ rí Olúwarótìmí Akérédolú ti ìpínlẹ̀ Ondo papòdà ní àpérò àwọn gómìnà gúúsù ti fọwọ́sowọ́pọ̀ yan gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí alága tuntun wọn. Èyí ni ó di mímọ̀ níbi ìpàdé àpérò àwọn gómìnà gúúsù tó wáyé nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Hakeem Jimoh ló jábọ̀ ìròyìn yìí. Níbí ni a ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.